Hello, ẹ káàárọ̀ o láti bí.
Ẹ rọra máa o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn wa nílé.
Adéwálé Adéwùnmí ló ń sọ̀rọ̀.
Adéwálé Adéwùmí, nọ́mbà kílẹ̀ jẹ́ ẹ tó lọ́kùnrin nínú àwọn ọmọ bàbá?
Olórí ẹbí mi, àkọ́bí lọ́kùnrin.
Àkọ́bí lọ́kùnrin, olórí ẹbí bàbá tuálè. Ẹ káàbọ̀. Mo ní lánàá yẹn, mo lẹ́ẹ̀lẹ́ bá wa sọ̀rọ̀ torí pé ẹ lè nọ́pọ̀ sí, you were so down.
Kò ń ṣe bẹ́ẹ̀, ẹ má bínú. Ẹ má bínú.
Mo mọ̀, mo mọ̀.
Ẹ má bínú.
Mo rí Àná yẹn.
Ẹ má bínú. Torí ìfẹ́ ríra mi lọ́n láìfù ní nǹkan tó ń ṣe mí nìyẹn, nítorí ìyá mi dẹ̀ ni.
Èyà.
Ah, ó ti yé yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ó yé mi. Àbínú, torí lánàá tẹ̀tẹ̀ sọ pé ẹ lọ nọ́pọ̀ sí yẹn, ilé ẹ̀ wà down, pẹ́kọ̀ ń sunkún ni mo ní à.
Bẹ́ẹ̀ni, I was so down yesterday. Ní ẹ̀ torí láti jọ́gbọ́n ti bí mi, nǹkan tí mo lọ ṣe lánàá mi ṣe rí ní ayé mi.
Ẹ nọ́pọ̀ ẹ lórúkọ Jésù, ẹ̀dẹ̀ ní rapó sí ọmọ ẹ ní nọ́tọmọ.
Mi ìmọ̀ ìtàn ta kú sí, mi ìmọ̀ rí wọn sọ yìí tán ta fún mi rí ní ayé mi. Àná ni mo ṣe ń gbọ́ yìí ẹ̀.
Lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa lọ́wọ́, lórúkọ Jésù, àtẹ̀mí àti yín, a ò ní mọye tán ń tapó sí ọmọ, a ò ní nọ́pó sí. Ẹ wò, ẹ̀yin ọkọ, ẹ ní nọ́pó sí ìyàwó yín o. Ẹ jọ bára yín dàgbà dògbó kùjẹ́kùjẹ́ ni. Ìyàwó ò ní mọye tó ń tapó sí ọkọ ẹ lágbára Ọlọ́run. Ìwọ àtọkọ ẹ, ẹ jọ darúgbó kùjẹ́kùjẹ́ ni. Ah, bàbá, inú mi dùn ipa ara yín tiẹ̀ tún balẹ̀ díẹ̀ lónìí, torí àná yẹn ẹ kàn ẹ so down, ẹ ṣọkàn ọkùnrin tì bọ̀ torí pósí tẹ lọ náà yẹn, ẹ tiẹ̀ lè stand ẹ̀ rárá rárá. Ọ̀rọ̀ wo lẹ kí lẹ wá fẹ́ sọ, kí lẹ fẹ́ bá wa ọmọ Nàìjíríà sọ, ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ fún wa?
Kò sí nǹkan rẹpẹtẹ tí mo fẹ́ sọ. Tí mo kàn máa sọ ni pé ẹni tó bá ń hùwà rí kó máa wù. Torí kò sí wà tí ò lẹ́sàn. O ṣe eré, o ṣe eré, o máa bá ń bẹ̀. O ṣe eré, o máa bá ń bẹ̀. Mi ì ní jù yẹn lọ. Gbogbo wà tẹ́dá bá ń wù ní ayé yìí ló lẹ́sàn. Tó ti yé yín? Ìwà tí bàbá mi wù ó lẹ́sàn. Ìwà tèmi náà wù ó lẹ́sàn. O ṣe eré, o ṣe eré, wà bá ń bẹ̀. Mi ì ní jù bẹ́ẹ̀ lọ.
Àdúrà wo lẹ wá fẹ́ ṣe fún gbogbo àwọn tọ́lọ́run ti ń lò?
Number one, lẹ́yìn Ọlọ́run, ẹni tí mo kọ́ máa ṣàdúrà fún lẹ́yìn Ọlọ́run, Àgbàlá Gabriel ni. Lẹ́yìn Ọlọ́run, Àgbàlá Gabriel ni. Iṣẹ́ ìránṣẹ́ ò ní díbàjẹ́ o.
Àmín.
Anybody tó bá fẹ́ ba iṣẹ́ ìránṣẹ́ jẹ́, èmi ò ṣépè fún wọn, mi ìgbàdúrà fún wọn, mọ̀kọ́ tó bá wọ Ọlọ́run kó ṣe fún wọn.
Àmín.
Àdàbí tí mi bá ń ṣọmọ wòlíì Ọlọ́run ló kù ní ò ní ṣẹlẹ̀ sí wọn. Kọ́lọ́run bá mi tọ́jú Àgbàlá Gabriel.
Àmín.
Nítorí kò mọ̀ wá rí, kò mọ̀ràn wá rí, kò mọ anybody rí. Ó dẹ̀ ṣe nǹkan tọ́lọ́run rán.
Kábíyèsí.
Bọ́lọ́run ṣe rán sí wa ló ṣe fún wa. So mi ní nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ní kejì Àgbàlá Gabriel o, lẹ́yìn Ọlọ́run, òun nìkan ló kù. Láti ijọ́ tí bàbá ti kú, èmi àti òfojúra àṣẹ̀fojúra lé ní bàtà fojúra gan, kò sí pé mo bá kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, kò lè sọ pé òun fún mi kọ́bọ̀, mi ń tọrọ owó lọ́wọ́ ẹ̀. Inú mi dùn nítorí ìròyìn tí àwọn èèyàn ń sọ fún mi nípa ẹ̀ pé à tí bàbá bá sì jì, òun ló máa ṣe gbá, òun ló máa ṣàwo. Nígbà tó rí mi gan lẹ́nìí, ó ní àwọn olóhùn expect pé èmi lélẹ́yìí. Ó ti yé yín. So lẹ́yìn Ọlọ́run, Àgbàlá Gabriel ló kù mí kù.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
So and I'm happy, and I'm happy. So mi ní nǹkan tí mo fẹ́ dúpẹ́ jù yẹn lọ, mi ní nǹkan tí mo fẹ́ sọ jù yẹn lọ. Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀ ní Àgbàlá Gabriel.
Àmín.
Iṣẹ́ ìránṣẹ́ kò ní bàjẹ́.
Àmín.
Gbogbo ẹni tó bá ti fẹ́ ba iṣẹ́ ìránṣẹ́ jẹ́, gbogbo ẹni tó bá fẹ́ ba iṣẹ́ ìránṣẹ́ jẹ́, Ọlọ́run adájọ́ wọn.
Àmín.
Àwọn onígbọ̀ta lè sọ fún yàn o, àwọn onígbọ̀ta fẹ́ sọ, a lè ṣe pé a lè ṣe gbogbo.
Bẹ́ẹ̀ ni, ọmọ Ọlọ́run ò ṣe pé.
Ọlọ́run ló mọ bóyá fẹ́ dájọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tọ, ẹ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tọ́lọ́run ti ń lò tó pé tí gbogbo ìgbà tí Pásítọ̀ Green bàbá tí wàá sọ pé ọ̀rọ̀ bàbá rẹ̀ agbédé o.
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà, mo dúpẹ́ gan o. Number one, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Lúwẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Lúwẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Kúnlé Afọ́d, mo dúpẹ́ lọ́wọ́ Kúnlé Afọ́d, èèyàn ni Kúnlé Afọ́d. Bí màá tí wọ́n ṣe jà tó, ó sì sọ mi bí wálé mo ti ṣe báyìí sí bàbá ẹ̀. But the father pé kọ́bọ̀ mi ìgbà lọ́wọ́ Kúnlé Afọ́d, ó sọ fún mi pé báyìí ló ń ṣe. Mo dẹ̀ confirm ló sọ pé bẹ́ẹ̀ ló ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Lúwẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà.
Ní tilé tó kó àtàwọn tí wọ́n dúró tì wá, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Gbogbo àwọn òṣèré tí bàbá mi mọ̀, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Àní fi nǹkan báyìí san fúnra wa.
Àmín, ọjọ́ ayọ̀ la máa fi san.
Àtẹni tó rówó fún wa, àtẹni tí ò rówó fún wa, both the gesture wọ́n ṣe é. Mo dúpẹ́ lọ́wọ́ everybody, mo dúpẹ́ lọ́wọ́ everybody, gbogbo tíátà, TAMPAN, everybody, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àní fi nǹkan báyìí san fúnra wa lágbára Ọlọ́run.
Àmín. Gbogbo àwọn fans ó ẹ̀ tí dárúkọ àwọn fans Àgbàlá Gabriel o.
Àwọn Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel ò kì í ṣe kínní, Àgbàlá Gabriel ti di mọ̀lẹ́bí Adéwùmí.
Àwọn fans wọn, gbogbo fans.
A ní gbogbo fans Àgbàlá Gabriel àtàgbàlá fúnra rẹ̀ gan ti di mọ̀lẹ́bí Adéwùmí.
Bẹ́ẹ̀ ni, one family.
Wọ́n ti di mọ̀lẹ́bí bàbá.
Bẹ́ẹ̀ ni, torí àwọn ló fẹ́ ṣòkú báyìí.
Àwọn náà ń tọ́jú wa, àwọn náà ń tọ́jú wa, àwọn náà ń ṣe gbogbo ẹ̀ nínú ilé tá à ń sùn, oúnjẹ tá à ń jẹ, àwọn ní sọ wọ́n ti di mọ̀lẹ́bí. Tó tí ọba ń dúpẹ́ lọ́wọ́ wọn bẹ́ẹ̀ ni pé èèyàn ń sọ àsọdànù ni, tó wọ́n ti di mọ̀lẹ́bí already. Yes, because àwọn náà gbà wá tọwọ́ tẹsẹ̀ láti ìjẹta mánà tí gbogbo wa ti dé ìjà, àwọn náà ń gbà wá, àtẹ̀mí àtàwọn àbúrò mi. Tó Àgbàlá Gabriel ti di family wa. Tó tabajẹ sọ pé à ń dúpẹ́, àwíjàre la kàn ń sọ, kò dẹ̀ sáwíjàre kan lọ́rùn. Tó mọ̀lẹ́bí ni wọ́n. Àgbàlá Gabriel kan ti di family Adéwùmí.
Olúwa ṣeun. Bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun, God bless you.
Ẹ, orúkọ mi náà ló ń jẹ́ bẹ́ẹ̀, orúkọ mi náà ló ń jẹ́.
Orúkọ yìí ló tún jẹ́ Olúwa ṣeun, ó dáa.
Olúwa ṣeun náà ni.
Olúwa, àmọ́ ń béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni Fẹ́mi sìn pé báwo ni preparation nǹkan kan, wọ́n ní nǹkan sì wọlé o.
Ah, bẹ́ẹ̀ ni, ó sì wọlé o, èsì wo lọ́wọ́ wa o, a gbọ́dọ̀ purọ́ fún yín o. Èèyàn tó fúyẹ́ kó lóun wúwo, èèyàn tó wúwo kó lóun fúyẹ́, kò sí nǹkan kan lẹ̀. In fact, ọdún apá alápá ẹsẹ̀ lẹ́sẹ̀ náà la fi ń ṣe. Mo ṣe lẹ́gbọ́n mi kan tó ń pè mí sí tí mo ṣe ní mo máa bèrè máa ṣe 5,000 tó ti rẹ́rà kan nọ́mbà ẹ̀ tó náà fẹ́ fi wá tí òfin mọ́tò lọ́wọ́ ẹ̀. Ó sì wọlé. Bí Fẹ́mi ṣe sọ fún yín lóòótọ́, ó sì wọlé o, kò sí nǹkan kan lọ́wọ́ wa. A dẹ̀ lè kó gbogbo bùkátà wa lágbàlá Gabriel lórí. Tó kò sí nǹkan kan lẹ̀, kò sí anything.
Àwọn ọmọ Nàìjíríà náà ń gbọ́, ìrànlọ́wọ́ náà lẹ sì fẹ́ sí i kí wọ́n dákun kọ́ àgbàtán là ń gbọ̀lẹ̀.
Ìrànlọ́wọ́ náà la nílò ọmọ Nàìjíríà, ẹnì kan bá lè fi assist wa sí nǹkan kan. Ọlọ́run kọ̀ bá wa ṣe pé àṣírí bò, àrípòsíra, àrílẹ̀gbẹ́, lẹ́yìn yẹn kò sọ̀rọ̀. Bí àgbọ̀n tó fẹ́ jókòó sí lọ́la òbí sí.
Tọ Ọlọ́run, àwọn èèyàn á náà wọ́n máa pè wọlé sí, wọ́n máa bá wa dá sí i, torí ẹnìkan tí ń mọ̀ pé òkú òkè farapamọ́ fẹ́ni tí ó wẹ̀. Bẹ́ẹ̀ ni mọ́mí Deborah Alálàádé, ó dà bí wọ́n ṣe sọ, ó dà bí wọ́n ṣe sọ.
Tó ń lẹ̀ irọ́ là ń pa fúnra wa o, èyí kọ́bọ̀ ńlẹ̀ o.
Èèyàn ò gbọ́dọ̀ fúyẹ́ kó máa parọ́ pò ń wúwo.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan lọ́wọ́ wa o, a kàn ń rọ́jú ni. Aṣọ la fi ń ṣakọ, kò ṣe pé owó wà lọ́wọ́, aṣọ la fi ń ṣakọ o.
Tó, ẹ ṣeun gan, àdúpẹ́. Á wo gbogbo ohun tí àwọn Nàìjíríà bá ti papọ̀ tó bá ti lè gbá, wọ́n bá lè gbá wọlé fún wa, ká mọ bí bẹ́ẹ̀ ni ta lè send ẹ̀ sí yín lónìí kó lè bá ń tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ó dáa. So tó bá dẹ̀ tún wá padà wọlé, bó ṣe pé bá tún jí tó ẹ bá ṣe tó bá wọlé lónìí, tó bá tún wá padà wọlé later, á tún padà send ẹ̀ sí yín náà. Gbogbo àwọn bóyá tẹ́ ẹ bá tún gbà tẹ́ máa fi shock náà. Àmín. Ẹ ṣeun.
Iṣẹ́ yóò ní bíbàjẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa sí rere, Ọlọ́run á fẹ́ iná sí rere.
Àmín.
Bẹ́ẹ̀ náà ṣe ń gbọ́ bùkátà ọmọ ọlọ́mọ, Ọlọ́run á gbọ́ bùkátà lẹ́yìn tẹ̀bí tara.
Àmín.
Ẹ ṣe ọmọ, really appreciate yín o.
God bless you.
Ẹ television station yín kò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, my brother. Yeah, my regards to the family.
Yes, ma'am. Yes, ma'am.
All right. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu ọmọ bàbá Sule Suebebe. Mr. Wálé, gbà tí mo pè wọ́n láàárọ̀ tí mo gba nọ́mbà pé ẹjọ́ ta ló ní nọ́mbà yìí kankan, Oyè Níkẹ́, Oyè Bísí Àlàbí, God bless you, my dear. Ṣàlàáfíà lẹ́wà o. Ṣé ẹ get kan tí mò ń sọ ni wípé arákùnrin yẹn ò lè kò fẹ́ bá mi sọ̀rọ̀. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ fi ṣègbéraga o, ẹ̀mí wọn ò gbé. Ìwọ so down.
Torí èmi ò mọ̀dí tí wọ́n ṣe wà so down to that extent. Ẹ̀yin ará Libya, Olúfúnkẹ́ orí ọ̀fẹ́. Ṣùgbọ́n ní ìdájí yìí tá a wá ṣe meeting, tá a wá ṣe conference call meeting, tí fóònù yẹn dún, tí fóònù yẹn wọlé, ah, ẹ̀rù Ọlọ́run bá mi. Mo wá ń béèrè, kí ni preparation? Ẹ̀yin màmá, ọpọlọ yín ò ní jọba, ọpọlọ yín ò ní dàrú. Kò sí nǹkan kan lẹ̀. Ojú òde gbọ́dọ̀ ti wá. Gbogbo ètò, gbogbo programu yìí, gbogbo ètò ìnáwó yìí, ọrùn Àgbàlá Gabriel ló wà. Báwo la ṣe máa ṣe? That is the next question. Àgbàlá Gabriel has spent a lot of money. Do this, do that, do that. I was like, wow. So ìnáwó náà, ìnáwó òkú, ìnáwó náà ni o. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ já máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá wa dáwọ́, tó ti bá wa fowó ọbọ̀. Owó yẹn sì kéré o. Mo ti rí mummy Máyọ̀wá Florence, wọ́n fún wa ní 10,000. Mummy Grace Ọmọlọ́lá, wọ́n fún wa ní 5,000. Àwọn kan wà tí ò gbórúkọ jáde, ó gbé ETZ wá, bàbá bẹ̀rẹ̀ at 10,000. Bóyá wọ́n ṣe nǹkan tó fi transfer owó yẹn ni ò fi gbé. Ọ̀túnba Abíọ́lá, mo rí yín o, Lakas, ni ò fi gbé orúkọ yẹn jáde. Mummy Olúwa tó sìn Florence, wọ́n fún wa ní 2K. Mr Káyọ̀dé Noah, wọ́n fún wa ní 2K. Àwọn kan fi iléeṣẹ́ wọn, Wingtop Flow Limited, 5K. Ìkan náà tún wà tí ò gbórúkọ jáde tó kàn gbé ETZ bàbá Suebe, 10K. Damilọ́lá Ishat, 20,000. God bless you, ma. ETZ, another one tí ò gbórúkọ jáde, wá gbé bàbá S, 1K. God bless you, sir. I will get bless you, ma. Yẹn tó fún wa lówó yẹn. Dòsùnmù Monsurat, wọ́n fún wa ní 29,000. God bless you, ma. Ìkan náà wà ETZ, but àwọn fi James fi Sáyọ̀ sí, 4,000. Ìkan náà wà, ó kàn gbé Abíọ́dún jáde. ETZ yẹn náà ló gbé jáde. Kan tó mi mọ̀ bọ́n ṣe, bóyá ó pè náà fi ń ṣe yẹn, mi mọ̀ bó ṣe ń gbé jáde, ẹ má bínú. Wọ́n fún wa ní 1K. Ọlá mi ò tán, wọ́n fún wa ní 7,250. Nǹkan tó ń fi bọ́n ṣe ṣẹ́ owó ló fi ní 250 lẹ́yìn yẹn. Ààrẹ Ọlá Mojísọ́lá, wọ́n fún wa ní 10K. God bless you, God bless you, mummy Ọlá mi ò tán. Àfọlábí Grace, God bless you, wọ́n fún wa ní 2K. Òṣòlákẹ́, ẹ má bínú tí n bá mọ̀ pé o Bùnmi, bóyá Ọ̀ṣọ́lákẹ́ Bùnmi, wọ́n fún wa ní 2K. Dr. Idayat, wọ́n fún wa ní 5K. God bless you all. Usman Faith, wọ́n fún wa ní 25,000. God bless you. Comfort Bọ́lá Títọ́, wọ́n fún wa ní 1,000. God bless you, ma. Abdulrazak Tajudeen YC, wọ́n fún wa ní 30,000. Pàdé mi làwọn yẹn láti bí. God bless you, sir. Ẹ ṣé gan. Àwọn náà wà lórí ètò. So Adetuga Tóyìn, àwọn náà fún wa ní 2K. God bless you, ma. Lemonade Technology Limited, àwọn náà fún wa ní 20,000 nine, ó ní 20,000. Ó tún wá ní mi ìmọ̀ bí mo ṣe bí i ₦9 ní kí n pè nǹkan tó ní. Mi ò má bínú o, mi ìmọ̀ bí mo ṣe máa pè ó ṣáà ní ₦9 àbí nine kọ́ba ₦9 lẹ́yìn. God bless you, Lemonade Technology Limited. Orúkọ tó gbé jáde nìyẹn. So Fásípẹ̀ Moses, wọ́n fún wa ní 2,500. Innocent Funke, wọ́n fún wa ní 5K. Thank you so much. Awóṣìjì Chris, ṣé Christiana kọ́? Wọ́n fún wa ní 5K, 5,000. So Mr. Kọ́láwọlé, àwọn lẹ́ni àkọ́kọ́ tó fún wa ṣí bọ́n mo ṣe kọ́. So àwọn fún wa ní 1K. Mr. Kọ́láwọlé, bíyà Mrs. Kọ́láwọlé Tèmítọ́pẹ́, Tèmítọ́pẹ́ obìnrin, God bless you. Ìkan náà wọlé láàárọ̀ ẹ̀, ǹjẹ́ ǹjẹ́nu kan àbí mi ẹ̀ mọ̀ ìmọ̀ ẹ̀ mọ̀ pé ǹjẹ́nu kan Tèmítọ́pẹ́ ń fún wa ní 2K. Then èmi ìyálájé, mo fi sọ pé màá fi 50,000 sí. So mo ti kọ́ pé mo ti fi 50,000 sí. Bí mo ṣe wá ní kí n bẹ̀rẹ̀ show, mo wá rí i pé another one wọlé, Shedok Venture, wọ́n fún wa ní 10K.
So owó tó wà nílẹ̀ ìsìn, gbogbo owó tá a rí gbà pẹ̀lú ti owó tá a kọ́kọ́ wọlé was 210,000. Gbogbo owó tá a kà yẹn, ṣe ni pé owó yẹn kéré? So èmi wá fi 50,000 tèmi sí, ó wá fi jẹ́ 260. So the last owó tó wọlé last yìí, ṣe Doc Venture yẹn, wọ́n fún wa ní 10,000. Tá a bá fi 10,000 yẹn mọ́ 260, á jẹ́ 270,000. So gbogbo àwa tá a jẹ́ fans Àgbàlá Gabriel, ojú ò gbọ́dọ̀, ojú ò kì í tinú alẹ́, ojú ò ní tì yín, ojú ò ní tì wá, ojú ò gbọ́dọ̀ tì Àgbàlá Gabriel. So àwọn ọmọ a ní ká ṣe fáwọn ọmọ, ṣùgbọ́n ìnáwó wà ńlẹ̀. Mo fẹ́ káwọn èèyàn wa kan bá wa, ẹ jẹ́ ká tiẹ̀ béèrè lọ́wọ́ àwọn, bóyá kí n pe ọmọ bàbá wọlé. Ẹ jẹ́ àpọ̀ ọmọ bàbá wọlé kan tiẹ̀ sọ fún wa your account. Ah, ẹ ṣé o, mummy Deborah, wọ́n ní kí n fa account number sí. Ẹ jẹ́ n fa account number sí, ẹ jẹ́ n kọ́kọ́ fa account number sí jàre. Ẹ ṣé mà. Ọrùn wa ló wà o, ẹ má yẹ kẹ́ni kankan parọ́ fún wa o. Stanbic BTC àbí kí ló máa ń pè kí ni wọn ní ẹ máa Stanbic Bank, ó ṣàtìyé yín. Mo ti pẹ́ tí mo ti kúrò Nàìjíríà, mo ṣàpè Stanbic ló ń jẹ́ Stanbic IBTC àbí nǹkan. Yes, mo get ẹ̀ báyìí. Ẹ jẹ́ wá fò Fọláṣadé. So ẹni tó bá fẹ́ Zelle, ààrẹ anybody kò Zelle o, àbí mi ò rí Zelle o? Ṣé mo tiẹ̀ check ẹ̀ ṣá? Ẹ jẹ́ o á dáa fún yín jà. Wọ́n ti ọkọ̀ Ayọ̀délé ọmọ ajé ẹ current bàjẹ́ ẹ ará oko mọ̀lẹ́mí ẹ mọ́ ẹ jẹ́ mọ́ fún mi lò bẹ́ẹ̀. IBTC, yes, that is the account details. So ọmọ náà Rosemary, friendship mi, God bless you. Ṣé ọ̀rẹ́ mi, ó kú gbogbo ìgbà mi. Ẹ jẹ́ ká pe ọmọ bàbá. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìyàwó la fẹ́ ṣe. Ẹ ká sọ tòótọ́ fúnra wa, ibi tọ́rọ̀ dé dúró yìí, àwa la fẹ́ ṣe. Àdúrà táwa máa gbà pé lẹ́yìn òkú, kọ́lọ́run kó jọ kó gbórí àwọn ọmọ bàbá yẹn sókè. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ pọ̀. Mo ti pin ẹ̀, no number kẹ̀. Ah, ṣé mi fi nọ́mbà sí? Ẹ ṣé o, ẹ jẹ́ lọ delete ẹ padà. Ah, ẹ máa ṣeun, a máa kú dáa fún yín. Ah, ṣe rárá oko 00923144 tó fi dáa kí ọ̀ máa wo kinní nìyẹn. Comment section lẹ́ẹ̀kọ̀ọ̀kan. I'm telling you, it's very good. Ẹ máa ń correct so many things téèyàn tọkàn ti fò. Àwa gan jọ ń ṣètò pẹ̀lú yín ni. Ní tẹ́ bá fẹ́ Zelle, ẹ lo studio line, studio number IBT. Ok, mo ti fi sí báyẹn. Jẹ́ wá pin ẹ̀ báyìí. IBTC mo máa lo. Ta ló tún sọ pé mo lo P? Mi ò lo P o. Kí ló jẹ́? Ṣé mi wàá rí dáadáa? Ṣé mi kọ́ dáadáa ni? Mi ò tiẹ̀ rí. Mo ṣáà ti correct ẹ̀ báyìí. IBTC ẹ̀hẹ́. Mi ò rò bí mo lo P o. Mo ti pin ẹ̀ báyìí, ṣé ẹ ti rí? Mr. Joseph Samuel, God bless you. Ah, ìjọ it's pin. Okay, ọ bàbá ọmọ ajé, ẹ ṣé sà. So a ti pin nọ́mbà yẹn. Ṣe rí nǹkan tá a bá ṣe, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ní tá a bá dáńbì, a máa fi ṣe burial. Ẹ máa gbọ́ tí wọ́n ṣe máa ṣàlàyé. Check your account. Ah, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ẹ wò, tẹ́ bá ti bá mi send, tẹ́ bá ti send nǹkan sí, ẹ máa bá mi send ẹ̀ sórí account yìí.
Ah, ọmọọba ológo, God bless you. Ẹ ṣé gan. Ẹ máa bá mi send ẹ sórí ẹ lórí kí ló ń jẹ́ account. Ẹ bá mi send ẹ pẹ́ di send ẹ sínú studio line, torí mo ti ń lo fóònù yẹn, mo lè má lè check text messages and kínní, but máa update everybody. Gbogbo àwọn tó bá fún wa lóògùn ẹ̀ la máa pọ̀ jáde, gbogbo ẹ̀ pátápátá. Owó ₦1 àtẹnidá tó ń dá ₦1, bódà ń dá kọ́bọ̀, á sọ, torí gbogbo wa náà la fẹ́ dàgbà, la fẹ́ dògbò, a sì fẹ́ dàgbà dáadáa. Then we are doing this to support Pastor Gabriel. Please, let's do it to support him. So gbogbo wàhálà ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ayé ń retí ẹlẹ́yà wa o, wọ́n ń retí ẹlẹ́yà wa o lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ o láti pẹ̀gàn wa. Wọ́n ní a ò mọ̀júlé àdúrà lójoojúmọ́. Hey, God bless you. 3K bọ́rí wa lọ́nà ilé àdúrà, wọn a máa pẹ̀gàn wa. Wọ́n á àbúrò mi tó ṣá pàápàá. Olúwatóyìn Ìṣẹ̀yẹ Odù, God bless you, my beautiful sister. Báwo ni ṣó wa? Òkè àwọn ọmọ mi ń kọ́. Bọ́rí wa lọ́nà ilé àdúrà, wọn a máa pẹ̀gàn wa. Wọ́n á lọ títún lọ. Wọ́n tún máa wí pé, bàbá àdúrà rọra mi àgbẹ̀sẹ̀. Àwa náà bá wí yẹn o, Ọlọ́run àwa. Kọ́lọ́run wá ṣàánú fún wa ni o. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Let's do it, let's do it together. Ẹ jẹ́ kí n pe ọmọ wọn. Ó ṣeé ṣe kí Mr. Wálé tó jẹ́ first son, bí wọ́n ti máa lè bá wa sọ, because he was so down yesterday, because ṣé ẹ mọ̀ àwọn nǹkan téèyàn fẹ́ kó ṣẹlẹ̀, àwọn nǹkan téèyàn fẹ́ ṣe tí èèyàn tí ó wú èèyàn láti ṣe gẹ́gẹ́ bí àkọ́bí ọkùnrin, tí gbogbo nǹkan wá ń wọ́nlẹ̀, inú wọn ò dùn, inú wọn ò dùn. Wọ́n mẹ̀tọ́, wọ́n dẹ̀ mórè, ṣùgbọ́n bí nǹkan ṣe rí, bí nǹkan ṣe rí, má bínú sí wọn o. Ah, God bless you. Ah, sister mi o, wọ́n ti send 20,000 sí mi, àǹtí mi, àǹtí Olúwakẹ́mi láti Canada o. Gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. I sent 10K. Oh, Eguntola Esther, God bless you. Ah, God bless you. Oh, Ojúwọlé Bùnmi. Ah, okay, Abiodun Venture, 10K. Ṣe ẹ̀ṣẹ̀ send ẹ̀ ni? Mo kẹ̀ mo rí, okay, Abio, ó ṣé mi ti dárúkọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣe ẹ̀ṣẹ̀ send ẹ̀ ni, Mummy Ọdẹ́wọlé? Is it now? Àbí ìtẹ́ni send tẹ́lẹ̀ tí mo dá? Ó dẹ̀ kí mo dárúkọ, mo rí orúkọ kan tó fẹ́ jọ yẹn. Màá wò ó. Ó fẹ́ jọ orúkọ kan tí mo dárúkọ lẹ́ẹ̀kan pé kò jọ Abíọ́dún, kò jọ Abíọ́ Venture. Bàbá, àwọn orúkọ Babs. Ok, kì í ṣòun, ẹ ṣẹ̀ṣẹ̀ máa send ẹ̀ ni, ó yàtọ̀. 1K lẹ́ni yẹn send, orúkọ yẹn fẹ́ jọra ni. Just now. Ah, God bless. Wọ́n ní just now, mo ti rí. Ẹ ṣé gan. Ah, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́, ah, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Àgbàlá Gabriel, ojú òní tì yín o, ojú òní tì yín, ojú òní tì wá. Wọ́n ń retí ni. Ayé retí ẹlẹ́yà, bó lẹ fi tolúwa sí. Wọ́n ń retí ẹlẹ́yà, bó lẹ fi tolúwa sí o. Ah, àwọn èèyàn ń retí o, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ògo ló máa rí, ògo tuntun. Wọ́n ní jọ ìpọ̀. Ẹ jẹ́ ká try kí n pọ̀ ọmọ bàbá náà kàn tiẹ̀ sọ fún àbí tó bá preparation dé, but kí n má parọ́ fún yín, we need money. Okay, Shedok Ventures, yes, mo ti rí, mo ti, ah, mi sọ fún yín, Shedok Venture gan ti send kinní sí mi. Ah, ẹ ṣé, mo ti dárúkọ yìí. Ọ̀ọ́, ẹ ṣé o, God bless you. Mo sọ fún yín pé mo fẹ́ bèrè ètò ni mo rí. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ń wá bàbá Súlè Sú Èbèbè sàn káwọ ẹni tó kàn tiẹ̀ bá wa sọ̀rọ̀, but we need money, we need money. Wọ́n mi Ṣìkẹ́mi Olúfayọ̀. Ṣé wọ́n wàhálà? Ẹ don't know. Ẹ má sọ fún mi pa nọ́mbà tí, ṣé nọ́mbà yẹn gan ò sí lórí kinní ni?
Ok, ó wà lórí WhatsApp. Mi wàá mọ̀ bóyá tí WhatsApp yìí ò bá ti lọ, then I will call the normal call. Wòlíì, mo dúpẹ́. God bless you. Ẹ jẹ́ kí n pè wọ́n, ẹ jẹ́ kó bá wa sọ, but please, let's do something about it. Aunty Kẹ́mi, God bless you ma. Yín silent watcher mi. Àwa lẹ́yìn ètò, lẹ́yìn ètò làwa máa ń ṣèpàdé tiwa. Ah, ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n pe bàbá ẹ jẹ́ ká pe normal call. Best Taiwo best luck àrọ́wọ́ ti yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans mi, ẹ̀yin kan wà tó jẹ́ pé kò yẹ ká tiẹ̀ má rọ́wọ́ yín. Ọlọ́run. Ẹ jẹ́ ká wò bóyá nọ́mbà yẹn máa lọ.
Dear customer, the MTN number you have dialed is not reachable at the moment. Please try again.
Kí ló dé tí ò wà reachable? Adékúnlé Adégbìtẹ́, God bless you. Hello.
Hello.
Báwo ni? Ẹ káàárọ̀ láti bí o. Ṣé Mr. Fẹ́mi nìyẹn?
Pẹ̀lú ògùn Ọlọ́run, Olúwafẹ́mi lè bá sọ̀rọ̀.
Ìyálájé ló ń sọ̀rọ̀, Ìyálájé courtroom lórí Facebook làwa wà o. Ìta làwa o.
Ee, mummy.
God bless.
Mummy mi o, ẹ kújọ́ mẹ́ta mà.
Àwa la pè Àwa la, bẹ́ẹ̀ ni, Olúwa ló ṣeun.
àná mà. Ẹ kú tọ́jú wa.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa kú tọ́jú. A jáde síta pé ká wo kí ni àwọn èèyàn wa tá a ti ṣe lẹ́yìn tá a ṣe conference call yẹn tán, tá mo tẹ́ ẹ ṣàlàyé àwọn ibi tí nǹkan dé dúró pé kò tí ì mi ò fẹ́ fẹnu ara mi sọ.
Ṣe gbogbo ẹ̀ tí ìjọ mọ́ra wọn, a sì ń wà nínú Olúwa láti fi ṣe àwọn necessary thing fún ètò bàbá.
Ọ̀làdẹ̀ni.
Pé kí wọ́n ràn wá lọ́wọ́ fún bàbá wa tó dolóògbé Dayọ̀ Adéwùmí Súlè Suebebe, one in town. Ikú ló bọ́lá jẹ́ ní o, kọ́lọ́n kó ṣàánú ẹni rè. Mo dẹ̀ tún bẹ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè àpapọ̀ láti lóyìnbó títí dé Nàìjíríà, mo ń bẹ̀bẹ̀ fún àánú fún bàbá mi, kójú má tì wọ́n fún gbogbo preparation tá à ń ṣe, because àwa náà a fẹ́ ṣe àwọn nǹkan kan ńlá lọ́dà láti fi yé àwọn, láti yé wọn sí fáwọn àlejò wọn tó ń bọ̀.
Deborah, God bless you. Fáwọn àlejò.
So àwa náà à ń béèrè àánú látọwọ́ anybody fún wọn ni.
Pé kẹ́ ẹ tiẹ̀ gbómi lé ná lọ́la, kó má di pé bóyá ẹ kàn gbé wọn sílẹ̀ dẹ̀ padà.
Bẹ́ẹ̀ ni, kójú má padà tì wá.
Ó ga o. Kí làwọn nǹkan kan tó ti wá wà nílẹ̀ báyìí? Bàbá tiẹ̀ fẹ́ dá. Mummy Deborah Aládé, wọ́n sẹ́ God bless you ma, wọ́n fún wa ní 10,000. Mummy Ọlálérè, wọ́n fún wa ní 2,000.
Owó yẹn máa lọ sókè.
Àwọn èèyàn tó ń fún wa níbi wọ́n ti bọ́ ẹ, a ti ń sọ fún àwọn èèyàn kan máa fún wa ní nǹkan. So tábà tiẹ̀ ẹ fẹ́ dáná lọ́la, alpha, ṣé wọ́n ti ra pósí yẹn? Wọ́n ti ra pósí?
A ti ra pósí, a dẹ̀ ti gbẹ́lẹ̀. Ó kàn kù di àwọn necessary thing bíi canopy, Then many many something like that ṣá.
Chairs. Ó kù báyìí. So ẹ̀yin èèyàn wa, ẹ tún bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tó tiẹ̀ ti fún wa ní nǹkan, because so far so good pẹ̀lú list tó wà lọ́wọ́ mi kó tó nípa bẹ̀rẹ̀ ètò.
Fún gbogbo oore àti ìbùkún àti àánú tí wọ́n ṣe fún wa, gbogbo wọn náà, àánú, ọ̀nà àánú ò ní dí mọ́ wọn.
Àmín.
Ilẹ̀kùn àánú á máa ṣí fún gbogbo wọn ní láti òde ọ̀run. Ọlọ́run á ṣílẹ̀kùn bùkún fún everybody. Gbogbo àwọn tó ń ràn wá lọ́wọ́, wọn ní kábàámọ̀ kan ṣe ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ẹ ṣé gan. Ẹ lẹ́ẹ̀kan, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fans Àgbàlá Gabriel. Ẹ dárúkọ wọn, ẹ dárúkọ àwọn olówó, àwọn ní òfẹ́ kó jó sí yìí o. Ah, tẹ bá ti ń dárúkọ fans Àgbàlá Gabriel, wọ́n tí wọ́n mọ̀ pa wọn ni.
Ah, bàbá wọ́n ṣe oore kàbìtì náà ṣe fún wa. Báwa ṣe wà yìí, à ń ṣe ẹni tí wọ́n mọ̀ wá mọ́ látara bàbá wa àti Àgbàlá Gabriel ní Ọlọ́run fi fún wa ní orí ọ̀fẹ́ láti mọ̀ wọ́n. Oore tó dẹ̀ ti ń ṣe kò ní dẹ̀bi mọ́ wọn lọ́wọ́, wọn dẹ̀ ní kábàámọ̀ pé wọ́n ṣe oore.
Àwa náà, Ọlọ́run á jẹ́ káwa náà lè fẹ̀mí ìmoore hàn.
Àmín.
Mo really mo appreciate gan. Mi regret pé mo mọ̀ wọ́n, mi regret. Mo dẹ̀ dúpẹ́ because mi ò mọ bí mo ṣe lè dúpẹ́. Orúkọ èèyàn mélòó ni mo fẹ́ dá? Àwọn tí mi ò mọ̀ gan wọ́n pọ̀. Kátó sọ pé mo fẹ́ máa sọ pé orúkọ èèyàn báyìí. Mo kàn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè mi pé mo fi oore, ìbùkún àti ayọ̀ mo fi ń dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n tẹ̀ ṣe ń ṣoore náà, àwọn náà ní kábàámọ̀ pé wọ́n ṣoore.
Àmín.
Orí ọ̀tún ló máa wọlé tó ẹnì kọ̀ọ̀kan wọn lórúkọ Jésù.
Àmín, ẹ ṣé gan.
Olúwa ló ṣe wọn.
Yeah, ṣé Mr. Wálé ti lè bá wa sọ̀rọ̀ àbí wọn ò tí lè bá wa sọ̀rọ̀ náà?
Àwọn lè bá yín sọ̀rọ̀.
Ẹ jọ, gẹ́gẹ́ bí ọkùnrin tó jẹ́ àkọ́bí inú family, a fẹ́ káwọn náà wá dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel àti gbogbo àwọn fans wọn àtàwọn tó fẹ́ tó ń nawọ́.
Ẹ̀gbọ́n mi, mo mọ̀ ẹ́. Hello, mummy.
Ọmọ wọn nìyẹn, àkọ́bí ọkùnrin àti number 2 lọ́kùnrin. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu wọn, àwọn lolórí ẹbí. Àbí ibo lẹ tuntun òkèlè àtúnfẹ́ ọ̀rọ̀ wo la tún fẹ́ gbọ́ mọ́? Ọ̀rọ̀ wo lẹ tún fẹ́ gbọ́ o? Mo ń ka comment section o. Àwọn èèyàn ń pè wọlé. Ah, nọ́mbà tó ń pè wọlé yìí, orí kíní ló yẹ kó pè sí studio line. Mo ń bọ̀ ná, nọ́mbà kan ń pè mí. Ẹ tó ń pè studio line, ẹ jẹ́ n kọ nọ́mbà yẹn jáde kí n wá pe nọ́mbà yẹn. Nọ́mbà kan ń pè, ó ń try láti pè wá. +234. Ẹ má bínú o, nọ́mbà tó ń pè, mo fẹ́ wọ 86 4 7. Nọ́mbà tí mò ń pè ó ń cut.
Dear customer, the MTN number you have dialed.
Kí ló? Who is that person? Ẹni yẹn ṣàfẹ́ pè wọlé. Ṣé nọ́mbà tí mò ń pè wọlé ni? Someone is trying to call us. I don't know the number. But nọ́mbà tẹ́ni yẹn ń pè sí studio line. My studio line, please, the number to call is +1 317 429 7082. +1 317 429 7082. So the number, mo dẹ̀ ṣe ń try láti pe nọ́mbà yẹn padà lórí studio line, nọ́mbà yẹn ò sí ńbẹ̀. Ẹ má bínú o. 08068. Nọ́mbà yẹn is plus, okay, 68. Ó dẹ̀ kí mi ní nọ́mbà yẹn lórí bí yìí. 4 4 3 0. Ah ah, nọ́mbà tó ń pè mí switch off kẹ̀. Ń bọ̀ ọ̀nà, mo fẹ́ wo nọ́mbà tó ń pè mí yẹn náà. Ah, ṣé mo lè get? Ẹ má bínú o, ṣé mo lè rí nọ́mbà tó ń pè mí? Mo lè sọ do not disturb, ẹni ò lè rí mi bá sọ̀rọ̀ mbẹ̀ yẹn.
So, mo ń bọ̀ nà. Someone is trying to, ẹni yẹn ń try gan, ó lè pè mí. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọ bàbá. Hello? Hello? Yeah. Jẹ́ kí n send the number ẹ, kí n send the studio line mi sí ẹ. Kò send ẹ. I think he's trying to reach me. Okay, ah, ẹ ṣé gan. Àwọn èèyàn ti ń send owó. Adéolúwa Adépọ̀jù, God bless you. Ẹ ṣé gan. Ẹ jẹ́ káwọn èèyàn bá wa nawọ́ sí i, ẹ jọ̀ọ́. We need people to láti bá wa ṣe nǹkan, ẹ wò, láti donate. Láti donate, yes. Ẹ wò, àwọn tó bá ti ń fún wa ní nǹkan, máa bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Àti gbọ́ ọrùn wa lọ kíní ìwà à ń ṣe mọ́ ariwo. Ṣé èsì gan máa pariwo látẹ̀kan gan? Mo ti pa, ẹ má bínú. Ọrùn wa ní gbogbo kíní ìwà àdẹ gbọ́dọ̀ jọ kójú ti àwọn ọmọ bàbá. Tá a bá sọ pé ká fold hands wọn, àwọn èèyàn sì máa fi wá ṣe yẹ̀yẹ́. Àwọn kan wà níbẹ̀, wọ́n bọ̀ wá record pé báwọn náà ṣe fẹ́ ṣe. Àwọn kan fẹ́ wá, àwọn fẹ́ wá orí Facebook, wọ́n fẹ́ máa download ní pé ẹ jẹ́ ká máa cut, ẹ jẹ́ ká wò nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, torí yẹ̀yẹ́ tó fẹ́ ṣe ni. Ọmọ aráyé ò ní fi wá ṣe yẹ̀yẹ́, Ọlọ́run sì ní gbà fún wọn láti jẹ́ pé kí gbogbo plans wọn kó ṣẹ lé wa lórí. So I will just advise us wípé kẹ́ jẹ́ kí ká ṣe normal. Ẹ jẹ́ ká ṣe normal. Oh, Bólúwa ti wí, God bless you, God bless you, my sweetheart, my beautiful sister, God bless you, God bless you. So àwọn owó yẹn, èmi ti fi ₦50,000 sí o. Mo expect àwa tá a wà ń bí, àwa tá a wà ní diaspora, káwọn èèyàn fowó sí dáadáa ju 50 kìíní yẹn lọ náà. Ẹ fowó sí dáadáa náà, ẹ fowó sí dáadáa. A ní ìdówó owó, àwọn owó tá a ṣe rí ìṣì kéré o. Odùmọ̀ṣù ṣe mí lóore, Oríyọmí, God bless you. Ẹ ṣé gan, thanks for standing for the family. Olúwa máa san gbogbo alẹ́ sọ̀rọ̀. We are doing it, we are only doing it. Let's do what God. The number is switched off. Maybe I should just save it and go to the, yeah, let me add it. Ẹ̀yin èèyàn mi, I'm waiting o. Ẹhẹ́n, ah, ah, mo mọ nọ́mbà ẹ̀rí sẹ́. Mo sọ pé mo mọ nọ́mbà kan try láti pè mí, mo mọ nọ́mbà yẹn rí, ẹ má bínú. Mo ṣàwà, mo wà worry látẹ̀kọ́ pé one number is calling me. I've seen this number before. Ah, nọ́mbà tó ń pè mí yẹn, mo ti rí rí. Yeah, I've seen the number before. Elizabeth Abimbola, ẹ kú iṣẹ́ o, God bless you. Thanks for standing, ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, àti gbọ́rọ̀ tí wọ́n mọ. Ẹ jẹ́ mo fẹ́ kí nọ́mbà yẹn pè mí. Wàhálà, ó rẹ̀ pé Pastor Gabriel ló ń pè mí, àbí ta ni, ta ló ní nọ́mbà? Mo save ẹ̀ pẹ̀lú, mo save ẹ̀ sí with international who, but ilé tó gbé yìí wá, mi ìmọ̀ ẹni yẹn ṣá. But I've seen this number before, but I don't really know. I don't really know. Maybe it's the one or not. I'm not really sure. Ajayi Busuyi Michael, Elizabeth Abimbola Ìdòwú. Tó máa tọ́nà bá ti lè ràn wá lọ́wọ́, tó bá jẹ́ pé wọ́n bá lè, òótọ́ ni, ó yẹ kán ṣe snacks, ó yẹ kán ṣe mẹ́nu-mẹ́nu, kò yẹ kán kàn gbókùú sílẹ̀ lóòótọ́. A rí lè fẹ́ káwọn èèyàn tiẹ̀ help àwọn ọmọ bàbá gan lẹ́yìn tó bá parí ìnáwó. Mr. Kenny, anybody tó bá tọ́lọ́run bá rán, tó bá rán sáwọn ọmọ, kó ràn àwọn ọmọ lọ́wọ́. Ó kí ẹnìkan pè mí lánàá náà, àwọn donate owó rẹ̀ kí mo ti dárúkọ tiwọn. Wọ́n send message sí mi pé àwọn donate owó. Another message again, ta ló ta lélẹ̀? Tá bá tiẹ̀ lè dá 1 million, ó yẹ ká ṣáà lè dá 500. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pajú ẹ̀ dé. Let's round the money up. Let's round it up, please. Isaac Esther. So lọ́la wọ́n máa ṣe burial. Ṣé ara àwọn tó wà ní Ìbàdàn tó máa lọ? Ṣé Àgbàlá Gabriel ni wọ́n ti fèsì? Mi ò understand nǹkan tẹ́ ẹ sọ o. Ṣé Àgbàlá Gabriel ni wọ́n ti fèsì? Mi ò tí mọ̀ nọ́mbà yẹn, mo ṣáà ti rí lè yẹn rí, mi mọ̀ bóyá wọn ni, but I've seen this number before. Ṣọ̀pẹ́ ni yẹn ń pè sórí personal line ni, so I don't know. I don't know. Oh, okay, it's what? Okay, Mr. Wale. Okay, àwọn ọmọ bàbá wọn ń dúpẹ́ o. God bless you. Okay, it's Wale. Ò ṣé Wálé ló ń pè? Ẹ jẹ́ kẹ́ni, ẹ jẹ́ kí ẹni yẹn tiẹ̀ pick. Okay, when is Wálé ò ní, kò ní nọ́mbà mi lọ́wọ́. Nọ́mbà message mi tún lélẹ̀. Àti báwọn ọmọ bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Let's try, let's see the number that is calling. I don't know. Anybody can call now. Let people call in, please. If you have one or two things to say. Oh, and ah, mommy kan ti send the kìíní sí mi o. Okay, mo ti pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan. Fọlá, ah. Okay, àwọn ló send 20,000 tí mo ní ní nine kìíní kan yẹn. Ó dẹ̀ pa àwọn ló send ẹ̀. Ẹ ṣé gan, thanks for the money. Someone is trying to call me. Message ṣe wá pọ̀ tó báyìí. Ẹnìkan. If you want to call in, the number to call in is +1 317 +1 317 429 7082, +1 317 +1 317 429 7082, 429 7082. That is the number to call in. If you want to call in, you can call me on the number. Olúwakẹ́mi Àkàndé. Wọ́n ní ṣé Àgbàlá Gabriel ni wọ́n ti fèsì bẹ́rí? Wọ́n ti fèsì bẹ́.
Burial. Okay, ẹ ká tiẹ̀ mọ̀ ni. Wọ́n ti fi ọ̀la ni burial, ọ̀la ni Friday, but I'm try. I think he's using his personal, me mo bóyá on a personal line or so, but I've seen this number before. So the person has called about four times now. Okay, fún ti burial, ká ní wọ́n bá tiẹ̀ bá wa sọ̀rọ̀, ká láwọn ní ìmọ̀ bóyá àwọn ni ná. Ẹ jẹ́ kí n pe àwọn boys wọn ná. The number is trying to call in, but and I don't know why it's not going through here. I'm telling you, baba, ọmọ baba, wọ́n ti help wọn. Hello, hello, pa Joshua pẹ̀lú daddy. Àwọn olówó pẹ̀lú wọn. Send number àwọn méjèèjì àbí kò pè wọ́n, pè wọ́n kó sọ fún daddy pé kó pè sórí studio line wa. Ẹ nọ́mbà wo ló end pẹ̀lú 4437? Ṣé kìí ṣe nọ́mbà daddy? Second line. Check ẹni yẹn ti pè bí ẹ̀mẹ́rin sórí nọ́mbà ẹ lórí personal line mi, but I've seen the number before. 4437 wo, ó yẹ kán ti parí nọ́mbà. Ló parí ẹ̀. It's watching. Kì í ṣàwọn àmì. Ok, ìyẹn ajẹ́ nìyẹn kan, àwọn kọ́ nìyẹn. Ok, alright, ẹ̀yà. Ok, yeah. Ṣé o monitor wọ́n ṣì wà lórí live àbí? Ṣé wọ́n ti wá kúrò lórí wọ́n ṣì, ṣé wọ́n wàásù, wọ́n wà live àbí? Ṣé wọ́n ṣì ń wàásù lọ́wọ́? Wọ́n wà lórí pulpit. Ok, alright. Program Ọlọ́run ṣògo, ó dáa, kò sí wàhálà, ó ṣe. Wọ́n náà wà ní program Ọlọ́run ṣògo. Help us beg Mr. Yes, Mr. Kenny. Ẹnìkan máa ìdí àkàn wá ń sìn. Ẹ jẹ́ òbí nọ́mbà wọn máa lọ. Ẹ jẹ́ ká jù sí wọn. Wọn ò tí ì gbé o. Ah, hello sir, orí line lẹ́wà, live lẹ́wà o. Hello sir, ẹ káàárọ̀ sir. Mo wà okay sir, orí live la wà sir. Àwọn ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé, wọ́n bá béèrè question kan, wọ́n bá ní kéèkì ń béèrè lọ́wọ́ yín. Àkọ́kọ́, wọ́n máa ṣe burial bàbá Súlè Suebebe lọ́la. Kò dẹ̀ sówó kankan lẹ̀. Ọrùn Àgbàlá Gabriel, ọrùn àwa fans ló sì wà. A ní ìdówó, a ní ìdówó.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.